Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Àwọn tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orú mú láti inú?
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Bàbá, lè ṣe pàdé gan tọ́lá gbọ́ pé ẹ ti mọ́ra tipẹ́tipẹ́ kó tó kẹ́ á padà gbé sí bàbá tó ẹni yìí o ní Ọlọ́run ní kájọ wọn bára wa ṣe lọ. Bó lè ṣe pàdé Alhaji Lawal, bó lè ṣe pàdé wọn?
Mo pàdé Alhaji Lawal ní ibi tí mo ti lọ láìpẹ́, mo lọ ta nǹkan ni. So
Ní ọdún wo?
Ó ti pẹ́ o, ó ti pẹ́. Ó wá lọ́rẹ́ mi kan tájọ wà, wọ́n wá lọ bọ́ ọ̀rẹ́ mi yẹn pé àwọn like mi, torí Alhaji òkè lè wọn kì í lè Pé wọn lápọn.
Wọn lápọn.
Alhaji òkè lè kọ, Alhaji bí pé táwọn bá kọnu sóbìnrin tó bá ṣe no, ó máa dùn àwọn. So yẹn wá sọ mi pé honourable kan wá mi, honourable mo lọ́rẹ́ òṣì o. So ìgbà tí wọ́n á rí wọn, mo ṣáà kí wọn gẹ́gẹ́ bí ọmọ tí máa ń ṣe. So wọ́n like mi, wọ́n sọ̀rọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. So èmi dẹ̀ ti mọ̀, yẹn sọ fún mi pé wọ́n like mi. Èmi dẹ̀ ra ń tajà lọ fún wọn wẹ́rẹ́wẹ́rẹ́, wọ́n dẹ̀ ń fi ìtìjú, wọ́n fi ń bá mi rajà mi lọ massively. Èmi dẹ̀ ń tà, daddy mi, daddy mi, wọ́n ní, "Ah, ìjọ ló máa kí mi." "Ah, daddy mi, máa wá sáà, máa wá sáà. Ọjọ́ òlẹ̀ yìí máa ráyè sáà." Wọ́n lè níjọba ẹ̀ tọ́ba ní aṣọ tí wà ló, "Ah, daddy mi, mo ti wà lọ́nà Kútọ́nù. Ah, daddy mi, màá bá yín ra nǹkan bọ̀." Tó tọ́ dẹ̀ ni tí n bá ń bọ̀, màá lọ bá wọn ra, màá fún wọn gift mi. So wọ́n ṣáà jẹ́ pé mi kó àwọn like mi, àwọn fẹ́ fẹ́ mi kankan.
Wọ́n padà wọ́n padà sọ̀rọ̀ jáde.
Wọ́n padà Èmi wà ní relationship kan, mi ò dẹ́ double date. So mo wà ní relationship kan, relationship yẹn gan torí tó bá máa jẹ kó ní. So bí mo ẹsẹ̀ pọ̀ wọn gan, mo ti ń gbọ́wọ́ fi help ẹni tí mo wà.
Arabi.
So at the end of the day, yẹn ṣáà ṣèkà fún mi, ṣe gbogbo ẹ̀. Ọjọ́ tí yẹn ṣèkà fún mi tí mo wà stranded, àwọn ni mo pè tó wá gbé mi. So ẹni tó bá dẹ̀ kú ni kù là ń bá jayé. So he's been so kind to me.
Ọdún mélòó lè sẹ́yìn?
Lọ́dún yìí a máa wà ní 20 báyìí.
20 years. Ó ṣáà dohun tí à ń ṣègbéyàwó ní bẹ̀bẹ̀ ọdún 5 sẹ́yìn, bó ṣá long years.
Because èmi ní target. Ah, kò lè yé yín ìrìn àjò mi. Mo máa ń sọ ẹjẹ́ tuntun sọ nínú interview Mo bẹ̀rù poverty kan.
Lérè fi náà lérè fi.
Mo bẹ̀rù poverty. Ẹ tó bá ṣọ́ mi dáadáa pé lágbàá tí mo ti ṣègbéyàwó tán, mo tún double hustle mi. Èyí tó yẹ pé tóbìnrin bá marry, wọ́n máa lọ relax. Kò rí bẹ́ẹ̀ ní ti tèmi. Nígbà tí mo marry tán, mo lọ double hustle mi. You understand? Kó lè dà náà ni a fẹ́ padà sọ́n computer building. Kó lè dà, kó lè dà, but we do keep in touch, me and ààrẹ jẹun. Mo fẹ́ mo mọ̀ ya wọn, wọ́n mọ̀ ya mi. Àwọn náà gbalẹ̀ Ìkòròdú fún mi. Mo dẹ̀ mú mọ́ mi sọ́dọ̀. Kódà mọ́mì mi fòun lẹ̀ tó fi kú pé tí mi ò bá fẹ́, àwọn ò lọ́wọ́ sọ́kùnrin kankan. Yeah. So mo dẹ̀ rí pé a lọ, a bọ̀, a lọ, a bọ̀, he's still the best man tí mo ti pàdé láyé mi. Mi ì tí ì rọ́kùnrin tó tún láàánú tó. Afúnni má sì rí kan, afúnni má wò bẹ́ẹ̀. Ọkùnrin tó yẹ pé tó bá fún ẹ, kò ní wò bẹ́ẹ̀. Ọkùnrin tó dẹ̀ farasin ni, ọkùnrin tó dẹ̀ lóòótọ́ ni.
Ọlọ́run ti kẹ́ àwọn ìdàkọ́ tó pàdé yín.
Ah, ah, Ọlọ́run kẹ́ òkú, Ọlọ́run ò kẹ́ ló gbalé fún mi. Mùránù tẹ mọ̀mọ́ mi gbà yẹn, àwọn náà rà bọ́ọ̀gì, àwọn náà rà.
Volkswagen bug táwọn nígbà yẹn.
Yes, àwọn náà rà.
Ṣé purple àbí blue kọ́?
Bí yellow.
Lemon.
Lemon ni, Lemon.
Ẹ, àwọn náà rà. Ọlọ́run kẹ́ wọn dáadáa, Ọlọ́run ṣe dáadáa mọ́. Ìgbà tó tó tá nǹkan tó fẹ́ ṣe bí ẹni tó sáfẹ́rẹ́, Èmi máa step in.
Wọlé.
Everybody bá ti wà okay, máa step out padà. Àwọn náà mọ̀ mi, mi ò ń dúró.
Ẹ̀ ń dí àlàfo yẹn.
Because he's my God sent. If not for him, I won't be in Lagos. A máa ti padà sílùú, máa ti padà sílùú tí ó bá sàlàjì. So he has been a wonderful father to me. Alájì láàánú mi.
Kí nìdí tẹ́ fi sọ pé ẹ máa ti padà sí ìlú?
Nígbà tó gún dé sí mi tí mo fẹ́ padà sí Ìjẹ̀bú Òde, ibi tí mo ti kúrò, tí mo fi mọ́ mi sílẹ̀, Aláàjì ló sọ fún mi pé mi ì ní padà because mi ò nílé rí lẹ́kọ̀ọ́. Ìnísí ayé mi pé mo kọ́kọ́ gbé ilé lẹ́kọ̀ọ́ tó jẹ́ lè tèmi, Aláàjì ló kọ́kọ́ gbà fún mi. Ilé tó dẹ̀ gbà fún mi ní moment yẹn, òun níbi tí mo wà lẹ́yìn. Tí kò bá gba ilé yẹn fún mi, mo lè jù báyìí lọ, mo dẹ̀ lè má tó yìí. But for the fact pé òun lọ́lọ́run ṣe gàrí tíra fún mi tó gba ilé yẹn fún mi, I will hold him for the rest of my life. Ó dẹ̀ ra mọ́tò gidi sí di mi, ó dẹ̀ ṣe dáadáa, ó dẹ̀ fi lókun bá mi ṣe, kò dẹ̀ yẹ̀yẹ́ mi, kò ṣèkà fún mi. Even ìgbà tí mo sọ pé sorry, excuse me, kò dẹ̀ yẹ̀yẹ́ mi, kò ṣèkà fún mi. Even bóyá ìforíṣe tó fọrùn ṣe tó ń gbà tí mo ní mi ò ṣe mọ́, kò ní kí n bó ń gbé kọ́kọ́rọ́ mọ́tò àbí kí n bó ń gbé kọ́kọ́rọ́ ilé. He left with honour, yeah. And ẹ̀rí ọkàn mi, yeah, kò ní dẹ̀ try for me. Ọ̀rẹ́ dẹ̀ ni wá, wọ́n á ti lù mí gbóngbó lórí, màá tún lọ sunkún bá, màá ní ìdí nǹkan, màá tún lọ sunkún bá. So far so good.
And he was always there.
Always there, my brother. Call him anytime, he will pick his phone and he'll be there. He will appear like an angel. So many times àti mò ń ṣe program kan, máa pè wọ́n ìbúlẹ̀ wà, mo lọ sílùú báyìí o, because àwọn ni máa ń sábà dágbére ìrìn àjò mi fún. But ọ̀rọ̀ fífẹ́ o, mi ì rí wọn bí ọkọ mi, àbí even ọjọ́ tá à ń ṣègbéyàwó, mi ò rí wọn bí ọkọ mi. Ọjọ́ tá à ń ṣègbéyàwó, mi ò rí wọn bí ọkọ mi. Mo kàn rí wọn bí Kì í ṣe ń jẹ́ bẹ́ẹ̀ pé a fẹ́ legalize friendship wa, pé a fẹ́ gbé wá sójú ayé.
Angel. God sent.
Káwọn èèyàn mọ̀ pé tó.
Káwọn èèyàn mọ̀ pàjọ wa, because ọmọ àgbà lèmi, àgbàlagbà ló tọ́ mi. Ó lè ní boyfriend kó máa fi hàn kiri. Ó wà against rule wa ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ Ìgbò gan, nílẹ̀ Haúsá. Ó kàn lè máa display àlè káàkiri. So ìgbà tó lè sọ pé ọkọ àti àwọn ọkọ àti òkè, so ẹ ti dọ́kọ mi. He's a wonderful, he's a sweet man. Ẹ mọ Eré nígbà tí mo sọ̀rọ̀ wọn.
5 years.
Ẹgbẹ́ blush náà.
5 years, 5 years sísìn, kí làwọn challenges gẹ́gẹ́ bí tọkọ àtìyàwó?
Challenges.
Àbọ̀kàn rosy náà ni ẹ̀ẹ̀kan.
Bẹ́ẹ̀ rí tá à ń fojú kó ní social media. A lè sọ pé ó rosy, ṣùgbọ́n à manage ara wa. Àwa méjèèjì love ara wa. Kò sí ogun tó lè gbé wá fún wa. Home wa sweet, home wa citadel ìfẹ́ àti ìfọkànbalẹ̀ ni.
Despite the dragging, the gbogbo ẹ̀ gbogbo.
Oh, Dragging online yẹn, àríro, torí home wa sweet. Tí wọn bá drag wa gan, tí home ò bá lọ sweet, ṣe wọn pé ìgbéyàwó àti túkà. Dragging yẹn gangan ló jẹ́ kí home wa sweet, torí àwa méjèèjì rí bíi pé we need to work it out, we need to work it out.
Ní àwọn kan ní, "Ah, alájà wọ́n tough, alájì wọ́n calm." Ṣé lóòótọ́ ni?
Ojú ayé nìyẹn. Alhaji is more tougher than me. Alhaji tough jù mí. Alhaji ní principle. Alhaji ní principle. Ibi tẹ́ ẹ ti máa mọ̀ pé Alhaji tough láyé àti lọ́run, ẹ jẹ́ fún ilé example kan nípa ọkọ. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àti ní àwọn properties kọ̀ọ̀kan àwa méjèèjì. Nígbà tó ń bú Alhaji, ilé ìyàwó ẹ̀ ló ń gbé, ilé ìyàwó ẹ̀ ló ń gbé, ṣó kó kúrò? Ṣó kó kúrò? Ibẹ̀ lẹ máa mọ̀ pé mi ìrọ́kùnrin tó tough tó. Láti ilé ìyàwó ẹ̀yẹ kẹ̀dẹ̀ ni àti ní many properties. Alhaji lòun ò kó lọ, ó lóun fẹ́ kó máa fi bú òun bẹ́ẹ̀, torí tó ó fẹ́ kó máa fi bú òun bẹ́ẹ̀, nǹkan tó fi ń bú òun yẹn, kó máa fi bú òun lọ.
Ó dẹ̀ ní tiwọn tó ti kọ́.
Àbí properties.
Ó dẹ̀ pé orúkọ yín ni alájì fẹ́ yálò ẹ̀gán lògo.
Ṣe Alhaji tough? Alhaji is a tó ẹ pọ́kùnrin tí ò tough ni á ti lọ, ìgbéyàwó yẹn á ti túká. Tó ẹ pọ́kùnrin tí ò tough ni wọ́n nílé wọn náà wí, ah, no, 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 no. Tó ẹ pọ́kùnrin tí ò tough ni á ti back out.
Pressure yẹn, wọ́n lè withstand ẹ̀.
Tó ẹ pọ́kùnrin tí ò tough ni, A nílò ju oṣù 3 lọ tá a ti máa lọ rent ilé kan, tá a ti máa sọ pé ilé ẹ̀rí ẹ̀ máa ń fake life yẹn. Mo mọ nǹkan tí mò ń sọ náà. Tó wáyé pọ́kùnrin míì ni àti sáré lọ rent ilé, á sọ pé ọ̀ká lọ ra lé, ìṣe kọ́ lọ́hùn òpin wa lé débẹ̀. A ní púpọ̀ o, òye yín.
Àṣírí á bò.
Àṣírí bò. Bàbá bá fẹ́ ra lé 10, lè rà. Bàlájì nínú jápò wa mọ́yẹ̀pẹ̀, mi ò gbáyé competition. Ṣé ń gbọ́? Alájà ní jápò iṣẹ́ wa mọ́yẹ̀pẹ̀ jápẹ́. Sorry, kí ló ṣe brother iṣẹ́ nídìí mọ́tì ni?
Ẹ̀hẹ́, wọ́n ní di kókè ẹ̀kan yẹn.
A very tough man tó ní principle. Okay, building tá a wà nísìnyìí, almost 1 acre la wà lórí ẹ̀. Ṣé mo yẹ tá a ra lẹ̀ yẹn? Owó tá a fi ra lẹ̀ yìí lásán, ó máa ra lé 10. Balaji don't care. Owó tá a fi kọ́ building yìí, tá a fi kọ́ mọ́ yìí, ṣé mo yẹ tó jẹ́? Balaji ò care. A ní jápò wa mọ́yẹ̀pẹ̀, jápò wa mọ́yẹ̀pẹ̀. Wọ́n máa ní wọ́n máa bú yín pélé ìyàwó ilé ìgbà yẹn ẹ̀ ṣé ilé ìyàwó tí wọ́n ní kí n lọ gbé. So ọkùnrin tó bá ní zeal bẹ́ẹ̀ yẹn, tó fara gba bully, is not a simple man. Thank God kódà pé ti rí wa rí.
Ah, ní court. Don't talk.
Kí ló ṣẹlẹ̀?
Don't talk. Listen. Ẹ náà lè ṣe pín. Àwọn àgbà bá gbé bá fún yẹn, bá control yẹn kan pín. Wọ́n á wojú wa lórí pé ah.
Ọkọ mi ti ní máa sọ̀rọ̀, aláàjì ti ní máa sọ̀rọ̀, ká má lọ bẹ̀rẹ̀.
Ọkùnrin máa kápá obìnrin kẹ́.
Because ìta ni mo ti gbóná. Mi ò lè gbóná nínú ilé mi. Aláàánú mi ni mo fẹ́, bàbá mi ni mo fẹ́, Ọlọ́run mi ni mo fẹ́, ọkọ mi ni mo fẹ́. Kò sí bí mo ṣe lè gbóná níta tó. Mi ò dẹ̀ gbóná níta. It's just that mo gbọ́dọ̀ ṣe nǹkan tó yẹ kí n ṣe láti survive. Tí mi ò bá gbóná, wá paná yẹn. Mo gbọ́dọ̀ gbóná níta, bọ́ home mi dùn. So why tí mo ṣe fẹ́ play role ọkùnrin nínú ilé? Why tí mo ṣe fẹ́ gbóná? Ọkùnrin ló máa ń gbóná nínú ilé. Á gbóná nítorí ọmọ, nítorí environment. Iṣẹ́ ọkùnrin ni, kò ń ṣiṣẹ́ obìnrin. Ti tèmi ni kí n gbóná níta, kẹ́ mọ̀ pé home mi, ẹ lè súnmọ́. Ọkọ mi ò ṣáà lè di speaker, kọ́kọ́ mi wá máa sọ̀rọ̀. So duty oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, but wípé Alhaji gentle yẹn, Alhaji ní principle.
Ẹ gbogbo àwọn wà lórí social media, à ń sọ̀rọ̀, à ń fún wọn back to back. Ṣé wọ́n tiẹ̀ kún yín? Ṣé wọ́n tiẹ̀ kí yín lẹ́yìn?
Ṣọ́kọ mi?
Yeah.
Ṣé mò ń sọ̀rọ̀ ní ṣàbí mo ṣe polówó ọjà? Ẹ̀yin èèyàn, ẹ̀ get ẹ̀ o. Ẹ̀ get kìíní yẹn. Ẹlòmíà ní ṣé kò lọkọ ní ṣọ́kò ò bá wí ni? Ṣé kọ́kọ́ mi bá mi pé kí n máa ṣe business mi? Mò ń jó tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí? Mò ń jó. Pàtó yá, mo bẹ̀rẹ̀ sí ní gbà àwọn èèyàn ní ọ̀rọ̀ ìyànjú ní ta anybody. Wọ́n dẹ̀ dé nìyẹn, wọ́n parọ́ mọ́ mi. Mo dẹ̀ ń tú àṣírí irọ́ tó ń pa mọ́ mi, mo dẹ̀ ń polówó ọjà mi. I'm doing my business. Format nílé ayé. Nígbà tí format ijó tó ń rìn, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Format tó wà lẹ́sìn òun lọ́lọ́run gbé wá yẹn. We have to face it. Mi ò bẹ́ anybody jà.
Mo rí pé ẹ tún máa ń play polówó náà sálẹ̀.
God bless you. Ibẹ̀ lẹ ti máa mọ̀ pé mò ń ṣiṣẹ́ mi. Ọkọ mi dẹ̀ understand iṣẹ́ mi because mo ní àwọn fans, àwọn followers. Last year February 5, òye ọdún kan gẹ́gẹ́ tó ní mo jalè. A lot of people are crying, a lot of abiyamọ all over the world. Ẹlòmíì ò mọ̀ mi rí, ó bẹ̀rẹ̀ sí ní sunkún. Ẹsẹ̀kẹsẹ̀ làwọn kan ti sọ pé set up ni, set up ni, kí wá dákẹ́. Ẹlòmíì tó ń sunkún yẹn, ẹkún yẹn lè pa. Yeah. Ẹlòmíì tí ó down yẹn, ó lè fún ní depression. But me coming out, mo fún wọn ní courage. Mo jẹ́ káwọn tèmi mọ̀ wípé ẹ gbàgbé ẹ̀, àwa ò nílẹ̀ lọ o, ilẹ̀ kọ́ láyé wa, òkè láyé wa. So máa ń fún àwọn fans mi ní courage. Ọ̀pọ̀lọpọ̀ náà dẹ̀ máa ń kẹ́kọ̀ọ́ ní àwọn ọ̀rọ̀ tí máa ń sọ. A dẹ̀ ń try láti sanitize society wa. Ẹ rí i pé irú ìyẹn sábọ̀dùn tí mo máa ní Ọ̀jájá come here, kò lè ṣe bẹ́ẹ̀ mọ́ sí. Wàsíù Àyìndé come here, kò lè ṣe bẹ́ẹ̀ mọ́ sí. She cannot just pick someone randomly. Ó ti yẹn ìjọ ò lẹ ti rí Gistlover ń ta akọ̀ dédé mú rọ agbélẹ̀ gbì. Ẹgbẹ́ lórí case tèmi, mo dúró ti lọ́rùn tán ni, mo dúró tán ni pé sẹ́ mú ẹ̀rí síta. Tó o bá ti mú ẹ̀rí síta, mi gbọ́dọ̀ pọ̀ fíìmù lẹ́nu ẹ mọ́ láyé ẹ tó máa fi kú. Ó dẹ̀ mọ́ gbogbo cases tó ń gbé wá ni mò ń fi òtítọ́. Yorùbá ò mọ iṣẹ́ tí mò ń ṣe, ọ̀ mọ value iṣẹ́ tí mò ń ṣe.
Báwo la báwọn kan bá dìde náà ní ẹni yìí wá ṣe running mate lágbájá, àbí wá abẹ́ fún ní ministerial kìíní kàbí position kan ní òṣèlú gẹ́gẹ́ bí ajàgbara, Tí ẹ ti bẹ̀rẹ̀ láti ìpìlẹ̀, ṣé ẹ tiẹ̀ ṣe, ṣé ẹ ṣòṣèlú báyìí?
Tọkọ mi bá ní kí n ṣe, tọkọ mi bá ní kí n má ṣe, but ká fi dídá mi, mo prefer kí n di business power mú than political power. Torí anything that has to do with politics, kò sí owó tó lè kó ọbẹ̀, ó ṣeé ṣe kó tán. Kò sí bó ṣe lè lówó tó wá lówó àwọn ló kó jẹ, ó dẹ̀ lè bá image ẹ jẹ́ for the rest of your life. But tọkọ mi bá sọ wípé kí n ṣe, because ọkọ mi ni pilot mi, ọkọ mi ló ní finance ayé mi, ọkọ mi bá ní yeah, but ká fi dídá mi, me personally, orí bákan bákan.
Tó àmọ́ rí báwọn.
Ẹ béèrè ilẹ̀.
Ẹ fashion.
Ẹ ti ra lẹ̀.
Ẹ fi sí o, ẹ fi nọ́mbà yín sí o.
Ok, ẹ̀yin náà lè máa fi.
Ó yẹ ẹ mọ̀
Tẹ bá ti pe office line wa, 07055555861.
Lẹ́ẹ̀kan sí.
07055555555. Ìtumọ̀ ẹni pé àrùn lọ́nà márùn, ẹ̀jọ, ẹ̀fà, ọ̀kan.
Ó parí ẹ̀.
Tó bá ti pè, wọ́n ti ra lẹ̀.
Àwọn bá ní kọ́lé yàtúlẹ̀ ń talẹ̀, ṣé tiẹ̀ àwọn tó wà lóyìnbó ilé ìmí lè mọ́ra yàtí wá sí Nàìjíríà, ṣé tiẹ̀ máa báyọ̀ kọ́?
A máa báyọ̀ kọ́lé tẹ́lẹ̀. Àtìgbà tí material ti wà unstable, àbáyọ̀ kọ́ mọ́. A kò lè bá wọn monitor tó bá ralẹ̀ lọ́wọ́ wa, kọ́ lè tètè rí kọ́, torí ọ̀tọ̀ ní kẹ́ ẹ ralẹ̀, ọ̀tọ̀ ní kẹ́ ẹ tètè rí lé kọ́. Ẹ lè ralẹ̀ kẹ́ má rí lé kọ́. Ọlọ́run ló ń ralẹ̀ fún yàn, èèyàn ló ń kọ́ o. Ọlọ́run bá kọ́lé mọ́ ẹ látọ̀run, tó èèyàn bá ní pé ò ní rí kọ́, ò lè rí kọ́ o. Bẹ́ẹ̀ ni, ó lè di owó wiring, àbówó plumber, àbówó nǹkan kan ló máa sú ẹni yẹn sí. Wọ́n lè lo sìmẹ́ǹtì 10 kan, 100 làwọn lò. Tó bá dẹ̀ ti sú ẹni yẹn, ó máa sá. Ọ̀tẹ́ bá ralẹ̀ lọ́wọ́ títí wá, àá fún yín ní direct number gbogbo wọn, àá fún yín ní nǹkan tẹ́ máa fi sórí site, tẹ́ máa fi monitor nǹkan tó ń gbé wá. Tẹ́ bá wá need any document, bóyá ẹ need nǹkan kan, a máa ràn yín lọ́wọ́
láti ní
láti tètè ṣèwé yín. Bẹ́ẹ̀ ni.
Thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.